Ẹ̀rí authority ń gbé, kábíyèsí kì í pè é. Authority ń gbé live, kábíyèsí kì í pè é, ló jẹ́ kí n máa mọ̀ wọn.
Ní orúkọ Nigerian Union of Journalists ìpínlẹ̀ Ọ̀ṣun ní èmi Olúọmọ Kọ́lápọ̀ Àlìmẹ̀ tí mo wá sí fún gómìnà wa, Aṣíwájú Dókítà Adémọ́lá Jackson Nurudeen Adeleke, ní a fi àmì ẹ̀yẹ yìí dá bàbá wa kábíyèsí Oníkòyí, Olúkòyí, Olúkòyí tí mo gbà ti ìlú Ìkòyí ní orúkọ yìí tí mo fẹ́ kẹ́yìn olóyè orí dáadáa tí ká àkọ́kọ́ gbé ilé ìsìn wa lọ́rọ̀ báyìí. The second leg, on behalf of His Excellency, the Executive Governor of Osun State, Dr. Ademola Jackson Nurudeen Adeleke, I, Oluomo Kolapo Alimi, representing the governor here today, and on behalf of the Nigerian Union of Journalists, under the leadership of Comrade Wasiu Ajadosu, NUJ Osun State, hereby present this award of excellence to our father, our Baba, Ọba Aláyélúwà, Ọba Iyọlá Taofik Àkàndé, Mọ́rẹ́nigbadé Oyèbọ̀adé àkọ́kọ́, as Outstanding Traditional Ruler of the Year. Today, 30th October 2025. Congratulations, Baba. Gbà ìdúró ọ̀pẹ̀ fún wa.
No, ìta náà ti máa lọ ṣe.
Ìta ìta ṣe bọ́dọ̀ ṣà.